Sọ̀rọ̀ ẹ̀ àkọ́kọ́, ẹ tọ́ ọmọ ọdún mélòó yà?
Mo jẹ́ ọmọ Mo jẹ́ ọmọ 51.
Ẹ sọ̀rọ̀ dáadáa. 51 years.
Bẹ́ẹ̀ni.
Ọmọ 51 years ní.
Bẹ́ẹ̀ni.
Kí ló kọ yín? Ẹ sọ̀rọ̀.
Orúkọ mi ni Simbiatu Mopélọ́lá.
Simbiatu Mopélọ́lá. Ọmọ tó rí yín yẹn, ẹni tó rí yín, báwo ló ṣe jẹ́ sí yín?
Òótọ́ ló ń gbé ilé ọ̀dọ̀ mi, tenant mi ni.
Tenant yín ni?
Bẹ́ẹ̀ni.
Kí wàá ló dé tí ẹ ṣe pariwo lélẹ̀ lórí tó jẹ́ pé wọ́n ti fẹ́ máa nà nínú ọjà kó tó sọ pé báyìí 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 ló ṣe rí? Ẹ sọ̀rọ̀.
Ah, ẹ ṣé, mo ti ó pè mí lálákọ̀ọ́kọ́, mo ṣẹ́jú sí i, ó tún pè mí lẹ́lẹ́kejì, mo ṣẹ́jú gbọ́ tó wá di pé wọ́n á pè mí lemọ́lemọ́, kó má di pé bóyá ó máa tú mi síta ni mo ṣe pariwo lè lórí orí. Àmọ́ àṣírí tí ìfẹ́ kó tú náà ni ó wá padà tú yìí.
Ó dà, ẹ jẹ́ ká wò báyìí, ó ti tó bí ọdún mélòó tí ẹ ti wà nínú iṣẹ́ ká tọrọ owó, ká ṣe bí oníbàárà tẹ̀ ń ṣe?
Ẹ ṣé, ó tó nǹkan bí ọdún 10.5 báyìí.
Ọdún 10.5.
Bẹ́ẹ̀ni.
Àà, tí ẹ ti wà nínú iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀, ilé mélòó lẹ ti kọ́?
Ilé mẹ́rin.
Ilé mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí ilé ìta mọ̀ ìyá àbóhùn ló sì kẹrin?
Papọ̀ náà ló fi jẹ́ mẹ́rin.
Ló fi jẹ́ mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò mélòó lẹ̀ ń lò?
Mo ní mọ́tò mẹ́ta.
Mọ́tò mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò eléyìí tí ẹ gbé pamọ́, tẹ páàkì, tẹ fi wá ń tọrọ owó nù ọjà yìí, ṣé òun ló sì kẹta?
Bẹ́ẹ̀ni. Olóṣù kẹta.
Òun ló sì kẹta.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ sọ̀rọ̀, àwọn ọmọọṣẹ́ tí ẹ ní tí wọ́n bá yín ṣiṣẹ́, wọ́n tó mélòó?
Wọ́n á tó bíi 12 báyìí, 12.
Àwọn ọmọọṣẹ́ 12 ni wọ́n bá yín ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà wo làwọn ń gbà fi ṣiṣẹ́?
Òmíì ń ṣe bíi arọ, ẹlòmíì á ṣe bíi afọ́jú. Àwọn míì wọ́n á ní àwọn ti school bọ̀, owó mọ́tò àwọn ò pé. Àwọn èèyàn ń fún wọn ní owó. Àwọn lè rí tí wọ́n máa lo báàgì school yẹn. Àwọn míì wọ́n á mú fọ́tò bí aláìsàn dání, wọ́n á lẹ́ni yẹn ń bẹ ní hospital, wípé wọ́n fẹ́ sọ operation fún kẹjọ kẹ́ help àwọn. Lọ́n lóríṣiríṣi báyẹn wọ́n pọ̀.
Bí ẹ ṣe ń ṣe lóríṣiríṣi nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Báwo ni àwọn ṣe ń gbowó? Ṣé owó oṣù lẹ́ ń sọ fún wọn ni àbí báwo dẹ̀ báwo lẹ ṣe máa ń rí wọn kó láti máa ṣerú iṣẹ́ yẹn fún yín? Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé. Àwọn tó bá ní bùkátà tí wọ́n lọ́mọ lọ́wọ́, wọ́n ń gbowó lójúmọ́. Àmọ́ tó bá di lóṣù náà, wọ́n tún ń gbowó díẹ̀ bí wọ́n bá ṣe tà sí ni.
Tí wọ́n bá ṣe tà sí ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ń gbowó ojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ tún di lóṣù, wọ́n á tún gbowó díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bíi ṣé ojú kan náà ni ẹ máa rán gbogbo wọn sí àbí báwo lẹ ṣe ń ṣe? Ẹ sọ̀rọ̀.
Ìṣojú kan náà, àwọn tó wà lóṣogbo wà ńbẹ̀, àwọn ti Ìbàdàn káàkiri báyẹn tó fi dé Èkó ń bí Ìbàdàn bá sá pọ̀.
Wọ́n wà káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ni, káàkiri.
Ẹ jẹ́ ń bá yín sọ̀rọ̀ báyìí. Ilé tó wà ní Kòròdú yìí, mo gbọ́ pé òun kọ́ gangan kọ́ lẹ̀ ń gbé, tẹ́ bá ti wá ṣiṣẹ́ Èkó, òun ni ẹ̀ ń lò síbẹ̀. Ibo lẹ̀ ń gbé gangan?
Ìbàdàn ni mo base sí.
Ìbàdàn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ kọ́ lè ti Ìbàdàn náà?
Èmi ni mo kọ́. Ibi táwọn ọlọ́pàá mú mi wá yẹn, èmi ni mo kọ́.
Ok, ẹ̀yin lẹ ilé Ìbàdàn táwọn ọlọ́pàá mú yín wá bẹ̀, ẹ̀yin lẹ kọ́ bẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ló ti lé lọ́dún 10 tí ẹ ti ń ṣiṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Hey, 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 ó dáa, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín báyìí. At least iṣẹ́ tí èèyàn ti ń ṣe tó ti lé ní bí ọdún bíi 10 lé díẹ̀, ṣé ìdí ẹ̀ náà lẹ ti kó gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ kó jọ yìí jọ? Ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ náà mo ti rí.
Ìdí ẹ̀ náà lẹ ti kó gbogbo ẹ̀ jọ?
Ìdí ẹ̀ mo ti kó jọ. Kì í ṣe pé bóyá owó tí wọ́n ń gbà wá nìkan, ó láwọn tí wọ́n máa ra owó lọ́wọ́ wa.
Àwọn tí wọ́n máa wá ra owó lọ́wọ́ yín yẹn, báwo lẹ ṣe ń ṣe láàrin ara yín? Ẹ sọ̀rọ̀.
Tí wọ́n bá ẹlòmíì tó bá gba bíi 50,000 lọ́wọ́ wa, ó lè fún wa ní bíi 100, ẹlòmíì lè fún wa ní 80. Tó àwọn owó yẹn ń lé sí. Ẹlòmíì bá fún wa ní, a bá fún 100, wọ́n fún wa ní bíi 200 àbí bíi 230.
Ẹ jẹ́ kó yé mi. Ok, tí ẹ̀yin bá gba owó bára tí ẹ gbàjọ káàkiri, so ẹ láwọn tí ẹ ń tà fún, èló làwọn máa ń rà yìí? Ẹ sọ̀rọ̀.
Kò ní price kan, bó bá ṣe wọ́n sí ni, torí gbà mí kì í sọ́jà. Àwọn náà dẹ̀ ní ìdí ẹ̀ ní dandan. Bí wọ́n bá ṣe rí sí lọ́wọ́ wa, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń fowó lé.
So tẹ bá ta owó bára fún wọn ní tẹ fún wọn 50, àwọn lè fún yín 100 àbí kẹlòmíì fún yín 150.
150 bí wọ́n ṣe ń fún wa nìyẹn.
Ah, ah. Hey, ilé ayé yìí mọ̀ lágbára o, ilé ayé yìí mọ̀ ní agbára o. Ó dà, Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín báyìí. Tẹ́ bá lọ ṣiṣẹ́ káàkiri bẹ́ẹ̀ ṣe ń lọ ṣe tọmọ ẹ fi tí ẹni tó rí yín fi rí yín pé ah, tẹ́nàntì òun rèé, báwo lẹ ṣe máa ń ṣe mọ́tò yín tẹ́ gbé mọ́tò kù ní ẹ̀, báwo lẹ ṣe ń ṣe, ọgbọ́n wo lẹ ń dá?
Ẹ ṣé. Tí mo bá fẹ́ gba owó níbi Ìkòròdú junction, mo lè lọ páàkì mọ́tò mi sí Sábó, màá wá wá síbi mo ti fẹ́ gbowó. Òmíì mo dẹ̀ lè páàkì ẹ̀ sí Agric, ó máa ń jìnnà síbi tí màá ti dúró gba báárà yẹn.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ní mọ́tò.
La ilaha illallah. Ẹ má bínú o. Àwọn ọmọ tí yín ń kọ́, ṣé wọ́n wà nínú àwọn tí wọ́n ń tọrọ owó yìí?
Kò sáwọn ọmọ mi ńbẹ̀.
Kò sáwọn ọmọ yín kankan nú ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ tí yín ń boná wà?
Mẹ́rin ni mo bí. Kò sí, àwọn méjì ti kú.
Àwọn méjì ti kú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn méjì tó kù ńkọ́?
Wọn sì ní Nàìjíríà.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi. Àwọn ọmọ méjì tí yín tó kù yẹn wọn ò sí ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
So àwọn ọmọ tẹ́ ń kó jọ tí wọ́n ń tọrọ owó yẹn, how come? Ṣé ẹ̀yin lẹ máa ń kàn wọ́n títì pé à tó bá lè mọ ṣe nǹkan báyìí owó wà lórí ẹ o, àbí báwo lẹ ṣe rí wọn kó jọ? Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé, ẹni tó bá bá ràn lọ́wọ́ wá, torí àdúgbò wọn mọ̀ pé iṣẹ́ tèmi náà ṣe nìyẹn. Ẹni tó bá bá ràn lọ́wọ́ wá kí n ràn wọ́n ní ọwọ́ ni mo máa ń sọ fún pé iṣẹ́ tèmi náà ṣe, tó bá ti lè ṣe, ọ̀nà rẹ̀ máa ṣí, wọ́n á dẹ̀ wá.
Ṣé ẹni ẹ ń múlẹ̀, ẹ ní nǹkan tí ẹ fi ń bára yín múlẹ̀ láàárín ara yín ni?
Ẹ ṣé, tí a bá jẹ́ pé bóyá a bá ní gbólóhùn tá a jọ ń sọ láàárín ara wa, àṣírí ti máa tú tipẹ́. Jọ̀ọ́, a máa ní nǹkan kan tá a máa ṣe láàárín ara wa tí wọn ò fi ní lè rò níta.
Tí wọn ò fi ní lè rò níta.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ṣé ẹ báwo lẹ ṣe wá nígbàgbọ́ náà àwọn ọmọ tẹ́ ń kó kiri ẹ pé bóyá mi lọ ṣiṣẹ́ ìdè, ó pa 10,000, ó wá deliver 5,000, ṣé báwo lẹ ṣe ń ṣe yẹn? Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé, kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, torí pé tó bá ṣe bẹ́ẹ̀, ó ti dalẹ̀ nìyẹn.
Ntí ó bí ó bí.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, gbogbo àwọn buy me bread, àwọn owó skul mi ò pé, àwọn bọ̀dá ẹ dákun, mò ń lọ Ìkòròdú, mò ń lọ, ẹ dákun Ṣàgámù mò ń lọ, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn àwọn ọmọ yín ni?
Àwọn ọmọọṣẹ́ mi ni.
Ṣé ẹ̀yin nìkan lẹ ń ṣe iṣẹ́ yìí àbẹ̀ ní kákọ́ọ̀tì? Ẹ sọ̀rọ̀.
Ní ọ̀dọ̀ mi, èmi nìkan ni mo jẹ́ ọ̀gá fáwọn bíi 12 yẹn o. Bẹ́ẹ̀ tí àwọn míì náà ń bẹ tán tún máa ṣe bíi tiwa náà, tó jẹ́ pé àtúnjọ máa pàdé tí wọ́n bá fẹ́ wá ta owó fún àwọn bàbá olówó yẹn.
Àwọn wo ló máa ń ra owó yìí lọ́wọ́ yín?
Àwọn bí àwọn àáfàá náà ń rà, babaláwo ń rà, àwọn tá a dẹ̀ ń pè ní big man náà, àwọn náà wà ń rà lọ́wọ́ wa.
Kí làwọn fi ń ṣe?
Ah, bàbá mi, mi mọ tí wọ́n fi ń ṣe bẹ̀ tí ó dàbí ìgbà tó pé bóyá wọ́n fi ń ṣe àsìkì ni, àjò ni, bí orí gbígbé orí tútù, àjò àwọn owó náà ní gbogbo rẹ̀.
Pé orí gbígbé orí tútù kò máa mówó tèmi wá.
Bẹ́ẹ̀ ni.
Kí ló máa ṣẹlẹ̀ sáwọn tí wọ́n tẹ̀ ń gba owó yìí lọ́wọ́ wọn?
Ah, ẹlòmíín làì máa rí tẹ́lòmíín máa ṣiṣẹ́ iṣẹ́ tó pé kò ní lálùyọ.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Wọ́n ti gba àsìkì rẹ̀.
Tó lórí pé ó súnyàn lówó. Ó dà, àwọn ọlọ́pàá jẹ́ kí n mọ̀ pé àwọn ń béèrè lọ́wọ́ yín pé kẹ́ ẹ sọ nínú àwọn tí ẹ̀ ń ta owó yìí fún, ẹ̀rẹ́ nìkan kan sọ bóyá ẹ ti múlẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kí n mọ̀ pé mẹ́sẹ̀gì kan wọlé sórí fóònù yín pé nìyẹn mọ̀ pé fóònù ti wà lọ́wọ́ àwọn ọlọ́pàá, ìyẹn Yusuf kinní kan bóyá Babátúndé, tó ní ìgbà wo ni kóun wá, èló ni kóun máa mú bọ̀, tá lẹ́nu yẹn?
Ah, ìyẹn oníbàràǹdà ni, òun náà máa ń rà mọ́ lọ́tún tà fún àwọn bàbá aláyé yẹn ni.
So ẹ tún ní bàràǹdà nídìí iṣẹ́ yìí náà?
Bẹ́ẹ̀ ni.
So òun náà òun á rà á, òun á lọ tún ta.
Òun náà tún lọ tún tà.
Ibo ló ń gbé, báwo la ṣe lè mú? Wọ́n ti ń pe nọ́mbà ẹ̀ kò lọ, ṣùgbọ́n mo wọ́wọ́ lọ́wọ́ àtẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ sọ̀rọ̀, báwo la ṣe lè mú?
Ah, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run, torí pé mi ò mọlé ẹ̀, ó kàn máa mọ́ bá mi ní ibi tí mo mọ́ páàkì mọ́tò sí.
Níbo ló ti rí nọ́mbà yín gbà tẹ́lẹ̀ mọ́lẹ́? Ẹ sọ̀rọ̀.
Ah, ẹ jọ, mi mọ bó ṣe gẹ́ẹ̀tì nọ́mbà mi, àmọ́ wọ́n mọ́ pè mí, òun náà tún mọ́ fáwọn míì ní nọ́mbà tí wọ́n mọ́ rà lọ́wọ́ mi, mi ò mọlé wọn sà.
Ó dáa, mo mọ̀ pé nígbà tí ọwọ́ òfin bá tẹ̀ yín dáadáa ẹ jẹ́wọ́. Ẹ kẹ́ ẹ ọmọ ọdún mélòó lẹ pera yín?
51.
51 years. Ó dáa, ẹ já tẹ̀síwájú nínú àwọn ìwádìí wa.